Ẹni tán ní ẹ ràn lọ́wọ́ lónìí o, tẹ́ ń wò pé àfèmí, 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 tó jẹ́ pé owó ilé lẹ́ ń save s'account, bẹ́ẹ̀ lómi ò ṣe ra mọ́tò ló wà lórí ẹ̀mí rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọmọ tí ń send, tó send account number sí yín, tó lóun fẹ́ fi sanwó sùkúù ní ìsìn tí iléèwé sì wà lọ́kàn rẹ̀, ẹ kọ̀, ẹ ràn lọ́wọ́. Èyí tó send owó sí yín tó lóun fẹ́ fi ra irinṣẹ́ ní ìsìn tí ò tí ì dájà gbòòrò àbí tí ò tí yàyàkuyà síta, ẹ kọ̀, ẹ ràn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ bóyá torí tẹni tó ní kẹ́ ràn lọ́wọ́ nǹkan, torí àwọn ọmọ tó ní kẹ́ ràn lọ́wọ́, ṣé ẹ mọ̀ bóyá Ọlọ́run fi gbé ọwọ́ yín sókè díẹ̀? Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹni tó bá nílò ràn lọ́wọ́ yín, torí tó bá dọ̀la, ẹni tẹ́ ẹ ràn lọ́wọ́ lónìí ó lè ràn yín lọ́wọ́ lọ́la. Ẹ mọ̀ wò wípé ebé mi náà bímọ tèmi, ṣe báwọn náà lóbìí, ẹ̀yin náà bímọ tí ń tòótọ́. Ọlọ́run lè kádàrá páwọn ọmọ tí kọ́ ní ó tọ́jú yín lọ́jọ́ alẹ́. Ó lè jẹ́ àwọn ọmọ tẹ́ ẹ wò wípé ẹ ràn lọ́wọ́ lónìí, òun lọ́lọ́run ti wò wípé tó bá dọjọ́ alẹ́, àwọn gan ni ó ṣe fún yín jẹ. Tẹ́ ẹ bá wá ràn wọ́n lọ́wọ́ lónìí, báwọn ó ṣe ṣe fún yín jẹ lọ́jọ́ ọ̀la? Ẹ ràn wọ́n lọ́wọ́, torí ọ̀la Àṣàkẹ́ kò sẹ́ni tó mọ̀ o. Ẹ rántí ayé kòrónà, àwọn kan mọ̀ dẹ́dun arinlẹ̀ láyé kòrónà. Kòrónà sì ló sọ̀pọ̀lọpọ̀ míì di ọlọ́rọ̀ títí di ọ̀la. Tó bá wá jẹ́ pé irú yín ni ń kọ́, ṣé ẹ mọ̀ pé àwọn tó dẹ́dun arinlẹ̀ láyé kòrónà, àwọn tán ti ràn lọ́wọ́, ó ṣeéṣe kó jẹ́ àwọn náà ń bọ́ wọn lọ́wọ́lọ́wọ́, ó ṣeéṣe kó jẹ́ àwọn náà ló ràn wọ́n àwọn náà lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n tán bá kọ̀ tó jẹ́ pé wọn ò ran ẹnìkan ni lọ́wọ́, tó jẹ́ mi àtìyàwó àmì and my wife and my children nìkan ni, ṣé ẹ mọ̀ pé ó léwu díẹ̀? Bẹ́ẹ̀ sì lẹlòmíì tó bá broke báyìí, tọkùnrin míì bá broke, gbogbo ilé ti broke o. Torí ìyàwó mi à ń bẹ lọ́ọ̀ ni, ojú ọkọ náà ni ń wò. Tó bá jẹ́ pọ́kọ broke, ṣé ẹ mọ̀ pé ọmọ gan ti broke, ìyàwó gan ti broke inú ilé? Ẹ ràn yàn lọ́wọ́. Tẹ́ ẹ bá ràn èèyàn 10 lọ́wọ́, ó kéré jù ẹ rí méjì nínú wọn tí ó bẹ́yìn náà gbọ́ bùkátà yín nígbà tẹ́ bá nílò ìrànlọ́wọ́. Lónìí nígbà tẹ́ ẹ sì ní, ẹ ràn yàn lọ́wọ́. Ẹ mọ̀ wò wípé owó tẹ́ ẹ kó sínú account, ìgbà kan làwọn kan wà tán jẹ́ billionaire o, ní ìsín lọ́wọ́lọ́wọ́ wọ́n ti di millionaire. Àwọn kan jẹ́ millionaire lánàá tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ àti rówó jẹun gan dìnira, àti jẹ àti mu wa, Ọlọ́run ò ní fi síbi tó há o. Àwa tá a sì ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, a ò ní dẹdun arinlẹ̀. Ṣùgbọ́n invest sínú èèyàn, èèyàn ló dùn invest sínú jù. Téèyàn bá invest sínú ilé, ilé lè wó, ilé lè jó, ilé lè wà outdated, kó má wúlò mọ́, kó jẹ́ pé ó ti ìgbẹ́ ẹ̀ ti kọjá. Téèyàn bá invest sínú mọ́tò tó wò pé èmi nífẹ̀ẹ́ mọ́tò, mọ́tò lè bàjẹ́, mọ́tò lè l'accident, mọ́tò lè wò pé ó lè má lògbà mọ́. Ṣùgbọ́n tẹ́ bá invest sínú èèyàn, ẹ̀ẹ́rí kan àbí méjì tí ó rántí oore tẹ́ ẹ ṣe, tí ó fẹ́ san padà fún yín nígbà tẹ́yin náà bá nílò ìrànlọ́wọ́ wọn. Alájìkẹrin iná.